Àwọn aláṣìṣẹ́ romi ìgbẹ́, wọ́n ti máa ń sọ àwọn statement yẹn ti pẹ́ ní pé kò sí àdúrà nínú Alukur'an. Ṣe rí ìwé tí mo mú dání yìí, 40 rọ́bà náà, àdúrà ni, inú Alukur'an dẹ̀ lọ́ ti mú jáde. Ṣé wá rí Citadel of Believer yìí náà, àdúrà ni, àdúrà láti inú Quran àti Sunnah Nabi wa Muhammad. Ẹ jẹ́ ká ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé wá rí, mo fẹ́ ka àwọn àdúrà kankan tó wà nínú Alukur'an, mo fẹ́ kà fún yín. Ẹ wá mọ̀ pé n tó kún sínú Alukur'an ó kéré gan. Ṣe rí Rọ̀bánà takọ́balẹ̀ minna innaka anta sami'un alim. Ẹ lọ wo Quran 2 verse 127. Inú Rọ̀bánà waj'alna muslimaini laka wa min zuriyatina ummata muslimatan lak wàhárì náà mọ́nà zikana wàtúbọ̀ alayna innaka anta tawabu rahim. Ìyẹn wà ní Quran 2:128. Ṣé wá rí, ẹ máa kọ àwọn àdúrà yìí sílẹ̀. Ẹ lọ wo Quran 2:129, àdúrà ni. Ẹ lọ wo Quran 2:204, àdúrà ló wà ń bẹ̀. Ẹ lọ wo Quran 2:250, àdúrà ni láti inú Alukur'an. Ẹ lọ wo Quran 2:286, àdúrà ni. Ẹ lọ wo Quran 2:286, àdúrà ló wà ń bẹ̀. Inú ẹ̀ náà ni the same thing. Ẹ wá lọ wo Quran 2 again, 286, àdúrà ló kún bẹ̀. Ẹ lọ wo Quran 3 3, sorry, Quran 3 number 8, àdúrà ni. Quran 3:116, àdúrà ni. Quran 3 number 9, àdúrà ni. Ṣé wá rí gbogbo àwọn àdúrà yìí? Ṣé bá rí tí wọ́n kọ́ gbé 40 ló wà ń bẹ̀, inú Alukur'an ló ti yọ àwọn àdúrà yẹn. Ṣé wá rí Citadel of Believers yìí, ó ti wà tipẹ́tipẹ́. Gbogbo àwọn àdúrà tó wà ń bẹ̀ pátápátá, inú Alukur'an ló ti yọ àti ti Sunnah Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ṣé understand? Ṣé wá rí, ó wá tún wá ní app kan, mo fẹ́ jẹ́ kẹ́ lọ download ẹ̀, gbogbo ẹ̀yin Muslim pátápátá. Insul Muslim òun ni app yẹn. Kò sí àdúrà tí ò sí ń bẹ̀. Àdúrà tí ẹ lè fi ṣe gbogbo ìṣẹ̀mí ayé yín, àdúrà láti inú Alukur'an ni àti láti ẹnu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn àdúrà súnà ló wà ń bẹ̀. Bí wọ́n ọmọ mùsùlùmí tí wọ́n bá ń sọ fún ẹ pé kò sí àdúrà nínú Alukur'an, ó mọ ohun tó gbé dání ni. Tó wá rí wà fà tó wá sọ pé o sábọ́lẹ̀ yẹn, ó mọ nǹkan tí ò ń ṣe ni. Mo sì ní àǹfààní láti máa ka àwọn rọ́bà náà tó wà nínú Alukur'an fún yín. Jẹ́ kí n tó gbàgbé, ṣé wá rí gbogbo kún fàyàkùn méje, àsọ̀rí mẹ́jọ tó wà nínú Alukur'an, gbogbo àwọn kún fàyàkùn yẹn, inú Alukur'an ni wọ́n ti mú bọ́ síta. Ẹni tó bá mọ bí àdúrà yẹn bó ṣe tóbi tó, wàá mọ̀ pé náà bìbí àkà ń ṣeré. Àdúrà pọ̀ nínú Alukur'an tí ò kí ń ṣe kékeré. Àdúrà ṣe kí ni, ó pọ̀ nínú Alukur'an. Ṣé wá rí àrọ́bà náà yẹn, máa wá sọ inú ibi tó wà nínú Alukur'an fún yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo fídíò yìí délẹ̀, ẹ bá mi share ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Ṣé wá rí kún fàyàkùn alákọ̀ọ́kọ́, ó wà ní Quran 2 verse 117. Badihun samawati wal ardo wahiza qada amran fa innama yaqulu lahu kun fayakun. Then rọ́bà náà, ah sorry, Suratu Imran, kún fàyàkùn ẹlẹ́ẹ̀kejì, ó wà ní Quran 3 verse 47, verse 470 47. Qalat rabbi anna yakun li waladun walam yamsasni basharu qala kazalika Allahu yakhluqu ma yasha'u iza qada amran fa innama yaqulu lahu kun fayakun. Ìyẹn bẹ́ẹ̀. Another one, ìkẹta wà ní Quran 3 verse 59, inú Àlùkùránì ló ti yọ jáde. Ìkẹrin wà ní Quran 6 verse 73. Ìkarùn wà ní Quran 16 verse 40. Then ìkẹfà wà ní Quran 19 verse 35. Wahuwa lẹ́zí yuhyi wayumitu fa iza qada amran fa innama yaqulu lahu kun fayakun. Ìyẹn wà ní Quran 40 verse 68. Ó ní, "It is he who gives life and causes death. And he said, and when it's decided upon an affair, he said it only be and it be." Ọlọ́run á wọlá àṣẹ tí ó fi dá ikú àti ìyè, kọ́lọ́run fi ṣe hámi sọ̀rọ̀ mi. Kún fàyàkùn ẹyọ kan nìyẹn. Bọ̀ ìwọ aláìmọ̀ kan tí ò mọ̀ nǹkan kan, tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa tàbùkù Islam, bẹ́ẹ̀ ṣe fẹ́ máa mú Islam bọ́ sílẹ̀ kẹ́ lè achieve aim yín lẹ ṣe ń pa irọ́. Then Suratul Fatiha, àdúà ni. Amọ́nà Rọ̀ṣúlù, àdúà ni. Ayatal Kurisiyu, àdúrà ni. Ó wá pọ̀ lọ bẹ́ẹ̀ nínú Alukurihan tí ò ló ń kà. Ìwọ tí ò bá mọ ìtumọ̀ gbogbo kìíní, lọ bí àwọn onímọ̀ kí wọ́n ṣàlàyé fún ẹ. Àdúrà.
Orí àpọ́nlé, iyì àti ọ̀wọ̀ tí mo mọ̀ kó ń bẹ fún obìnrin gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjìrè, ó ní kò fún mi láǹfààní láti máa dá Àdùkẹ́ lóhùn tipẹ́tipẹ́. Àmọ́ àìdá Àdùkẹ́ lóhùn, ó ti jẹ́ kádùkẹ́ rí bẹ́ẹ̀ ni pé n tó ń wí, ó yẹ ká yóò gbọ́ bóyá tó dáa ni. And then kí tó wá ṣàdùkẹ́ náà ni mo ń dá lóhùn nínú ilé Kùránì tí Àdùkẹ́ ń ké, òun ni mo fẹ́ fèsì. Ó ṣe gbogbo paparazzi pé 40 rọ̀bà náà àdúrà náà. In the first place, kí ló tó wá sọ ní page wa? Kí ló tó invite wa sí page pé o fẹ́ sọ àdúrà tó wà ní Kùránì wa? Ọ̀dà tí o bá gbọ́ngbọ́n kúkú, àwa máa gbọ́ngbọ́n sísìn. Ó ti kà, ó ti jẹ́ ká yóò máa gbàdúrà ní ẹja àjọkà ibi tó ti bẹ̀rẹ̀ ní Quran 2 verse 127. Àmọ́ kí n tó lọ, ẹ ń gbólóyìn dání. Èmi Ọlárẹ̀wájú Àdìgún Abíọ́dún Àpòmù Àdàgbáyé, ojúmọ́ tó mọ́ mi lónìí, ojúmọ́ rẹ̀ lójó jẹ́.
Ẹ̀ ń gbé yẹn dání. Kẹwàá ká fi compare gbogbo tí Àdùkẹ́ ń pè ní àdúrà nínú Quran tó ká yìí. Ẹ̀ ń gbọ́ yẹn lọ́mọdé sálọ. Ó ka Quran 2 verse 124. Wa idh yarfa'u Ibrahim, ó ní ìgbà tí Ibrahim gbé nàró alqawaida, òpó, minal bayt, òpó lé, wa Ismail, òun àti Ismaila, rabbana, olùrẹ̀wà, taqabbal minna, gbà lọ́wọ́ wa, innaka anta sami'ul alim, ìwọ ló ń gbọ́, ìwọ ló ń nímọ̀. Àdùkẹ́ wá kọ́ tẹ̀yìn. Ok, bó ṣe kọ́ tẹ̀yìn wá bẹ̀ láti rabbana, olùrẹ̀wà, taqabbal minna, taqabbal minna, gbà lọ́wọ́ wa, innaka anta sami'ul alim, ọba tí ń ta, ìwọ ló ń gbọ́, ìwọ ló ní mímọ̀. Kí ni ẹgbẹ́ kalẹ̀ tẹ́ni kó wá gbà lọ́wọ́ yín? Má yẹ kí n fọmọ rẹ compare. Tó bá gbalẹ̀ tọkọ lọ́wọ́ ẹ̀ sínú ọdún, tó bá gbọ́kọ̀ tọ́ra lọ́wọ́ ẹ̀ sínú ọdún, ṣáàdùn àníyẹn. Ok, ó ní ó ka Quran 2:117. Ó ní badi'u samawati wal ardi, ìbẹ̀rẹ̀ sánmà, olùbẹ̀rẹ̀ sánmà tí kì í bẹ́ẹ̀ wal ardi, àti ẹlẹ́, wa idha qada amra, tí ó bá ti lérò gbà, fa innama yaqulu lahu, yóò wá sọ pé kún, rí bẹ́ẹ̀, fayakun, yóò sì rí bẹ́ẹ̀. Àdúrà tèmi dá mẹ́, àdúrà tiẹ̀ dá mẹ́. Ó ka Quran 3 verse 47. Ó ní qalat rabbi anna yakunu li waladan. Qalat rabbi, obìnrin yẹn sọ pé olùrè mi, anna yakunu li waladan, ṣé màá bímọ ni? Walam yamsasni bashara, tọkùnrin kankan òṣìṣẹ́ pàpà sọ pé fún mi rí. Qala, ó sọ pé kadhalika Allahu, bí Allah ṣe mọ̀ sí nìyẹn, yakhluqu ma yasha, bẹ́ẹ̀ ló ṣe mọ́ dẹ́n tó bá wù. Idha qada amra, tó bá ti ro nǹkan kan, fa innama yaqulu lahu, yóò kàn sọ pé kún, rí bẹ́ẹ̀, fayakun, yóò sì rí bẹ́ẹ̀. Àdúrà dàmẹ́ ibo ti bá mi, ibo ti bẹ́ẹ̀ wí, ṣàánú mi dà, ràn mí lọ́wọ́ dà. Ó ka Quran 40 rọ́bà náà ló pè yẹn, verse 68. Ó ní huwa alladhi yuhyi, ó lóun ní máa yè, wa yumitu, òní máa pa. Fa idha qada amra, tó bá ro nǹkan, fa innama yaqulu lahu, yóò sọ pé rí bẹ́ẹ̀, yóò sọ pé rí bẹ́ẹ̀, kún, fayakun, yóò sì rí bẹ́ẹ̀. Àdúrà ti dà. Story ni wọ́n sọ, story Allah fún wa ni pé Allah tó bá lọ báyìí yóò bọ̀ báyìí, tó bá sọ báyìí yóò ṣe báyìí. Ibo ló ti jẹ́ àdúrà? Ṣé kò láti dájọ́ kéèyàn ní àdúrà nípa báyìí, nípa báyìí? Ah, ó ka Ayatul Kursi, ìgbìmọ̀ gbàgbé mi ní káfájà àwọn ẹ̀sìn fàtíà. Ayatul Kursi, that is Quran 2 verse 255. Ó ní Allahu Allah, la ilaha illa huwa, kò sí ọba kan àyàfi Allah. Ó ní Alhayyu, alààyè ni, Al-Qayyumu, alágbára ni, la ta'khudhuhu sinatun, ó ní kì í tó ìgbé, wala nawmun, kì í sùn, lahu ma fi samawati, olóní sánmà, olóní tí ń bẹ sánmà, wà fil ardi, àtìlẹ̀, man zal ladhi yashfa'u, ta ló lè wòsàn, indahu, lọ́dọ̀ rẹ̀, illa bi iznihi, àyàfi àṣẹ rẹ̀. Ya'lamu, ó mọ̀, ma bayna aydihim, ní tó ń bẹ lọ́wọ́ wọn, wa ma khalfahum, ní tí ń bẹ lẹ́yìn wọn. Wala yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a, nǹkan kan ò ní ṣe àyàfi tí ó bá rò, ní tó bá fẹ́. Ó ní wasi'a kursiyyuhu, ó ní àga rẹ̀ ó tóbi, ó fẹ̀, samawati, ju sánmà lọ, wal ardi, àti lẹ́lẹ̀, wala yahuduhu hifdhuhuma, ó ní wa huwa al-aliyyul, wala yahuduhu, ó lè dá sọ, ó lè dá méjèèjì sọ, wa huwa al-aliyyul azim, òun ló ga, òun ló tóbi. Gbogbo ń tàkà yẹn, ẹ fi compare àdániwáyé dídó bíjọ fún mi lónìí. Ẹ fi compare ó dọ̀la o, ayọ̀ lájí o, àní tójú oorun dójú kó o, ẹ pẹ̀lẹ́ o, wẹ́rẹ́ lágbọ́ o. Ẹ bá ṣe ń forúkọ sọkúnlẹ̀, ẹ máa fi tòsí dìde. Agbo ní fọ́, omi ò ní dànù, agbóhùn ya, agbóhùn ọmọ wèrè lókùn tó ṣe Islam. Owó tó kù lágbàá yẹn, ẹ kàn mú kan nínú gbogbo tí mo sọ yìí, kẹ wá combine gbogbo tó sọ yẹn papọ̀, kẹ wá àdúrà jáde nínú ẹ̀. Kò sí àdúrà kankan mẹ́, kò sí àdúrà kankan kíkà, kò sí bẹ́ẹ̀. Àmọ́ tó bá jẹ́ ìpè òlẹ̀ ká tó ti ṣe pé bí ọ̀nà 6, ìpè gidi ni ọ̀nà 6 wo yẹn fi ti ṣàbáǹsì bí ọ̀nà 8, ibi tó ti bẹ́ ìpè gidi fáwọn yẹn, ó máa ṣépè fún wọn, á tó ṣépè fún ìran díran wọn. Tó bá ṣépè fọkọ, á tó sọ pé bí mo ṣe ṣépè fún ọkọ yóò tán ìyàwó rẹ o, yóò tán sọ pé yóò tán àwọn ọmọ ọmọdé rẹ. So kò wá níbi kankan tó ti ṣàdúrà àti iná àti iná àti sájà àti ẹ̀sọ́ fún àdùkẹ́ kó wá mú àdúrà nù fati àjáde fún fati àjáde pé ìpè ló gbẹ̀yẹn lẹ́yìn sórí tó sọ̀rọ̀ látòkè yóò dé sálẹ̀ báyìí, ó gbé pèlè lórí ọba tẹ́ni kánú sí Islam dọ̀tí gan. Ẹni tó bá ti ń ṣe ẹni ìdọ̀tí, ẹni òkùnkùn ni. Tó bá ní àǹfààní láti kó inú Islam, gbogbo yòó ń bọ́ dúpẹ́ torí pé ọ̀nà àfẹ́ wà lè ṣàdúrà bó ṣe wẹ̀. Gbogbo tẹ̀ tẹ́wọ́ tẹ̀ ń ká ẹ̀ sórí àwọn kan kì í ṣàdúrà. Kùránì kò lágbára kankan.